Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Tell the creator of the universe.
Ẹ gbàdúrà sí Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Pray that God that answered prayer.
Ẹ bá Ọlọ́run ìyanu sọ̀rọ̀.
Speak to the wondrous God.
Ọlọ́run wá gbé mi ga.
God, come and elevate me.
Orí mi, ayé mi.
You can see me.
Ẹ gbé ga.
Come and uplift me.
Ẹ gbé mi ga, Ọlọ́run.
Come and uplift me, God.
Ẹ fi ọwọ́ ìgbéga kan ayé mi.
Touch me with your hand of upliftment.
Ẹ gbé mi ga, ẹlẹ́dàá.
Come and uplift me, the Creator.
Bàbá, ẹ gbé mi ga.
Father, uplift me.
Ọlọ́run, ẹ gbé mi ga.
God, uplift me.
Ọlọ́run, ẹ gbé orí mi sókè.
God, uplift me.
Bàbá, ẹ gbé mi ga.
Come and elevate me in all ways,
Ní gbogbo ìhà. Ní gbogbo ọ̀nà.
in all ramifications.
Ẹ gbé mi ga, Ọlọ́run.
Come and elevate me, God.
Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Speak to God, your Creator.
Yóò gbọ́ àdúrà yín.
He is going to answer your prayer.
Yóò gbé yín ga.
He is going to elevate you.
Yóò yà yín lẹ́nu.
He is going to surprise you.
Yóò kan ayé yín lára.
He is going to touch and visit your life.
Yóò fi ọwọ́ ìyanu kàn yín.
He is going to touch you with your hand of upliftment.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ gbàdúrà sí Ọlọ́run.
Speak to God. Pray to God.
Ẹ gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá.
Pray to God the Creator.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
God that answered prayer.
Ọlọ́run tó ń dá àdúrà.
God that answered prayer.
Ọlọ́run tí mo ń síjú àánú wo ni.
God that looks someone with mercy.
Ẹ gbàdúrà sí i.
Pray to Him.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Ọlọ́run tó dọ̀run àti ayé.
God that created heaven and earth,
A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
we thank you for you love us.
La ṣe wà níbí lénìí.
That is why we are here today.
Ẹ dẹ̀ ṣiṣẹ́ láyé ọkàn tó wà níbí.
And you are going to do works in the individual life.
Gbogbo èèyàn tó wà níbí lẹ́ fọwọ́ kàn.
You are going to touch individual life.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Father, accept our praises in Jesus' name.
Ọlọ́run, láàárọ̀ yìí, ẹ sọ agbára yín kalẹ̀.
Lord, this morning, come and manifest your power
Kí ẹ lé gbogbo ìjọba kíjọba kúrò láyé wa.
and send forth all darkness away.
Àti agbára tó dì wá mú.
All the powers that hold us.
Ẹ fi agbára yín lé wọn jáde lórúkọ Jésù.
Use your power to chase them out.
Gbogbo ẹ̀mí kẹ́mìí
All evil spirit that is tormenting us today.
tó ní wá lára lónìí, ẹ̀yin ẹ̀mí burúkú yìí, ẹ̀mí ìnilára, ẹ̀mí àìsàn, ẹ̀mí ìpọ́njú, ẹ jáde lórúkọ Jésù.
All these evil spirits, all the tormenting spirits, all tormenting spirit of sickness, all tormenting spirit of wretchedness, go out in Jesus' name.
Àánú
Mercy, we want it.
ńlá ń fẹ́. Bàbá, fojú àánú rẹ wò wá.
Father, come and show us mercy.
Fi wo ìṣòro wa.
Come and use it to solve our problems.
Fi yanjú ìṣòro wa.
Come and use it to solve our problems.
Fi mú ìgbà tuntun àti ìgbà dẹrùn.
Use mercy to bring new dawn and comfort.
Fi mú tọ̀ wá lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀.
Use it to touch us and do so.
Lọ́kùnrin lóbìnrin àwọn tó wà níbí,
For those that are here,
ẹ gbé wọn lórí sókè.
come and uplift them.
Ẹ gbé wọn ga.
Come and elevate them.
Ẹ gbé wọn borí.
Come, let them overcome.
Ẹ yanjú gbogbo ìṣòro wọn lórúkọ Jésù.
Solve our problems in Jesus, do so.
Ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
As we pray in Jesus' name, our Lord. Amen, amen, amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you to the hours of redemption of this week,
Níbi tí ìran mi ò dé rí fún rere.
where my generation has never been for goodness.
Gbogbo wa là ń fẹ́ ayọ̀.
Every one of us need joy,
Ṣùgbọ́n kì í ṣe gbogbo wa la máa ń wá ayọ̀.
but it's not everyone that seeks for joy.
N tá à ń fẹ́ tá à ń wá,
What we are seeking that we want
òun lọ́wọ́ wa máa ń tẹ̀.
is our hand do reach.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà,
But many times,
àwọn èèyàn máa ń fẹ́ nǹkan,
many people want things,
ṣùgbọ́n wọn ò kì í wá.
but they don't seek for it.
Àwọn kan máa ń wá.
Some people do seek.
Wọn ì dúró dìgbà tí ọwọ́ wọn tẹ̀ ẹ́.
They are going to no wait for the time that we are going to reach it.
Ẹni tó ní ọjọ́ ayọ̀
The person that have the days of joy
lẹ́ni tó ní ọjọ́ iwájú.
is the one that have future.
Ẹni tó ní ọjọ́ ayọ̀
The one that have the day of joy,
òun ló ní ọjọ́ iwájú rere.
he has a good and better future.
Ọjọ́ iwájú rere
A better future is the joy that you have.
ó ní ayọ̀ tó ní. Àwọn ọmọ tó ní,
The children that you have, they are your future.
àwọn lọ́jọ́ iwájú wa. Ìyàwó rẹ tàbí ọkọ rẹ,
Your husband and your wife
ó ní ayọ̀ tó ní.
is the joy that you have.
Ṣùgbọ́n èṣù,
But the devil
ó máa ń pa ọjọ́ iwájú ènìyàn.
and is going to kill someone's future.
Ó máa ń ní ọjọ́ iwájú èèyàn lára.
He is going to torment someone's future.
Ó máa ń ba ọjọ́ iwájú èèyàn jẹ́.
He is going to destroy someone's future.
Ìdí rẹ̀ táwọn kan ò fi ní ọ̀la.
This is the reason why some people do not have the future.
Torí ọjọ́ iwájú wọn ti fọwọ́ kàn án.
Because the future has been tampered with.
Ta ló ń fọwọ́ kan ọjọ́ iwájú èèyàn?
Who has tampered with your future is the devil.
Ọ̀tá ni. Èṣù àtẹ̀mí àìmọ́ ni.
The devil, enemies, and on the unclean spirit.
Ègún ìdílé ni.
Generational curse.
Àìní.
Poverty and lacking.
Ipò ojú kan.
Stagnation.
Ó ní máa ń fọwọ́ kan ọjọ́ iwájú ẹni.
Tampers to someone's future.
Ọjọ́ iwájú wa ó gbọ́dọ̀ dára.
Our future must be good and bright.
Ayé wa gbọ́dọ̀ dára.
And our life must be good.
Ọ̀nà wa gbọ́dọ̀ dára.
Our ways must be good.
Àṣírí wa gbọ́dọ̀ bò.
And our secrets must be covered.
A gbọ́dọ̀ débi ayọ̀ wa.
We must get to a place of joy.
Lẹ́nìí, mo ń bá sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you with this topic.
Kí ló dé
What happened?
tí Lásárù fẹ́ràn Jésù?
That Lazarus loved Jesus.
Kí nìdí
What is the reason
tí Jésù fẹ́ràn Lásárù?
that Jesus loved Lazarus?
Ẹni tó bá fẹ́ràn rẹ,
The person who loves you,
wàá fẹ́ràn rẹ̀ padà.
you are going to love him in returns.
Ìfẹ́ ó ní ayọ̀ tó fi hàn ẹnìkan
Love is the joy that you've shown to someone,
tí ẹni ẹ dá padà láyọ̀.
that someone reciprocated in joy.
Tó bá ṣoore fẹ́nìkan,
If you do someone goodness,
bóyá o fún un ní nǹkan tó ṣe pàtàkì
maybe you give him or her a special thing
nínú ayé rẹ̀,
in his or her life, as you've given to him or her, the joy that he used to receive it,
bó ṣe fún un, ayọ̀ tó fi gbà á, ìdúpẹ́ tó dúpẹ́ lọ́wọ́ rẹ̀,
and the thanksgiving he made
ó ní ìfẹ́ tó dá padà fún ọ.
is the joy that is very powerful for you.
Ẹni tó fún yàn ní nǹkan,
The person that gives someone
ó nífẹ̀ẹ́ tó fún ni.
loves someone that he has given.
Ẹni tá a fún,
The person that is gave to, and the thanks he made
ọpẹ́ tó bá dú, ó ní ìfẹ́ tó dá padà fún ẹni tó fìfẹ́ hàn fún.
is the joy that he reciprocated to the one that is giving.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà,
Many times,
èèyàn máa ń nífẹ̀ẹ́ èèyàn,
you do love someone,
ṣùgbọ́n ẹni tó nífẹ̀ẹ́ ò ní nífẹ̀ẹ́ rẹ.
but the person you love will not return the love to you.
Irú ìfẹ́ yẹn kò kì í pẹ́ tí fi sá.
Such love will fade away within a period of time.
Irú ìfẹ́ yẹn kì í pẹ́ tẹ̀sù fi borí rẹ̀.
Such love, devil will overcome the love.
Tọkọ-tìyàwó,
Husband and wife,
ọkọ lè fẹ́ràn ìyàwó,
The husband may love the wife, that the wife will not love the husband.
kíyàwó má fẹ́ràn ọkọ ẹ̀. Ìyàwó lè fẹ́ràn ọkọ,
And the wife may love the husband, and the husband will not love the wife.
kọ́kọ má fẹ́ràn ìyàwó ẹ̀. Wọn ò ní lè ṣètẹ́wọ́gbà bó yẹ kán ṣe é.
They will not do what exactly they're supposed to do.
Lásárù,
Lazarus,
kí ló dé tó fẹ́ràn Jésù?
Why do you love Jesus?
Jésù, kí ló tó fẹ́ràn Lásárù?
Jesus, Why do you love Lazarus?
Ìfẹ́ ńlá
A very huge love
ló wà láàrin Lásárù,
existed between Lazarus, Mary, and Martha.
Maria àti Màtá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ràn Jésù.
The three loved Jesus,
Olólùfẹ́ Jésù ni wọ́n.
and they were the lovers of Jesus.
Ìwọ náà nífẹ̀ẹ́ Jésù ló ṣe wá bí lẹ́nu.
And you too love Jesus. That is the reason why you are here.
Jésù fúnra ẹ̀ nífẹ̀ẹ́ rẹ.
Jesus himself loves you.
Ìfẹ́ tó o ní sí Jésù,
The love that you have for Jesus
ó ní pé oore tó ṣe ọ́ tó fi mú oore hàn.
is the goodness he has done for you that you reciprocated.
Kò sí tí Jésù fẹ́ gbà lọ́wọ́ Lásárù.
There's nothing what Jesus wants to receive from Lazarus.
Ṣùgbọ́n Lásárù àti Maria àti Màtá, wọ́n ní nǹkan tó pọ̀ tó fẹ́ gbà lọ Jésù.
Lazarus, Mary, and Martha had what they want to collect from Jesus.
N tó fẹ́ gbà
What you want to receive from Jesus,
lọ́dọ̀ Jésù, ayọ̀ ló fi gbà á.
you are going to receive with joy.
Ṣùgbọ́n irú ìfẹ́ wo lo ní sí Jésù?
But what kind of love do you have for Jesus?
O ò rí Jésù.
You have never seen Jesus,
Ṣùgbọ́n ọmọnìkejì rẹ o rí.
And you can see your neighbor.
Ìfẹ́ wo lo ní sọmọnìkejì rẹ?
What kind of love do you have for your neighbor?
Àwọn kan fẹ́ràn Jésù, ṣùgbọ́n wọn ò láyọ̀ nínú Jésù.
Some people love Jesus, but they do not have the joy in Him.
Àwọn kan láwọn fẹ́ràn Jésù,
Some people say that they love Jesus, but they do not have the hope in Him.
ṣùgbọ́n wọn ò nírètí nínú Jésù. Àwọn kan láwọn mọ Jésù, but adùn Jésù ò ṣiṣẹ́ láyé wọn.
Some people know Jesus, but the sweetness of Jesus did not work upon their lives.
Ọlọ́rọ̀ ni Jésù.
And Jesus is a wealthy person.
Torí tiwa ló ṣe jọ́lọ́rọ̀.
Because of us made him to be wealthy.
Kó ríbi ṣe ọrọ̀ fún wa.
And he can give us the wealth today.
Lẹ́nìí, kókó yìí ṣe pàtàkì.
This title and topic is very important.
Tí Jésù bá fìfẹ́ rẹ̀ hàn fún ọ,
And if Jesus can show him your love,
ìwọ náà fìfẹ́ rẹ̀ hàn fún Jésù.
and you to return the love back to him by know how to give thanks, by serving him and doing his will.
Nípa mímọpẹ́ dú. Nípa sísìn, ṣíṣèfẹ́ rẹ̀. Jẹ́ ká wo ibi kíkà yìí.
Let's look at this text.
Ìwọ wo ìwé Jòhánù.
The book of John, the book of St.
Ìyìnrere Jòhánù.
John, after Matthew,
Tó bá ti kúrò Matthew, wàá kúrò ní Mark, wàá dé Luke.
you are going to escape Mark and Luke, and you are going to reach John.
Wàá wá kan Jòhánù. Ìyìnrere Jòhánù.
The book of St. John, chapter 11.
Orí 11. Wo ẹsẹ̀ kìíní níbẹ̀.
Examine the very first verse.
Arákùnrin kan tí í ṣe arákùnrin kan tí í ṣe alára ìdá, Lásárù.
Now, a certain man was sick named Lazarus.
Ó ń ṣàìsàn.
He was sick.
Ara rẹ̀ ò dá.
He was not ill.
Ṣùgbọ́n Lásárù, ó ti fẹ́ràn Jésù
But Lazarus has loved Jesus
ṣáájú irú àsìkò bíi eléyìí.
before this kind of moment.
Kì í wá ṣe Lásárù nìkan.
It's not only Lazarus.
Maria wà ńbẹ̀, Màtá wà ńbẹ̀, arábìnrin rẹ̀.
Mary was there and the sister called Martha.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ràn Jésù.
The three loved Jesus.
Ìdí tí a fi máa ń fẹ́ràn Jésù,
The reason why we love Jesus,
ńgbà tó bá di pé a nílò rẹ̀,
when we need Him, for Him to answer us.
kó lè dá wa lóhùn. Àwọn Màtá, Maria àti Lásárù, wọ́n máa nílò Jésù.
Martha, Mary, and Lazarus, they needed Jesus.
But ọjọ́ tó nílò rẹ̀, wọn ò mọ̀.
But the day they want to need, they don't know.
Ìwọ fúnra ẹ máa nílò Jésù.
You too, you need Jesus.
Ìdí rẹ̀ tó fi nífẹ̀ẹ́ Jésù.
This is the reason why you are going to love Him.
Kó o lè rí Jésù pè, kó lè dá ọ lóhùn.
For you to call upon Him and answer you.
Nígbà tí a bá fẹ́ràn Jésù,
Whenever we love Jesus, and the thing of joy.
ohun ayọ̀ ni. Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Nítorí náà, àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí i wípé, "Olúwa, wò ó, ara ẹni tí ìwọ fẹ́ kò dá."
Therefore, his sister sent unto him, saying, "Lord, behold, he whom thou love is sick."
Ohun tí mo fẹ́ kó wò níbí rèé.
What I want you to examine here, the person that you love,
Ẹni tó o bá fẹ́ràn, o ò ní fẹ́ kó kú.
you don't want him to die.
O ò ní fẹ́ kó ṣàìsàn.
You don't want him or her to sick.
O ò ní fẹ́ kí ìyà jẹ́.
You don't want her or him to be tormented.
Wàá máa fi ìrànlọ́wọ́ àtàánú hàn fún ojoojúmọ́.
You are going to show mercy and help to him.
Àwọn èèyàn fẹ́ràn Jésù.
And these people love Jesus.
Débi pé ńgbà tẹ́nìkan ṣàìsàn nínú wọn.
That one of them was sick, Mary, Martha, they sent unto Jesus.
Maria, Màtá, wọ́n ránṣẹ́ sí Jésù. Ọ̀kan nínú àwọn tó fẹ́ràn ara wọn ò dáa.
One of the one that you love is seriously sick.
Tí í ṣe Násárù.
That is Lazarus.
Wo ẹsẹ̀ kẹrin.
Verse 4.
Nígbà tí Jésù gbọ́, ó wí pé àìsàn yìí kì í ṣe sí ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run kí a lè yin ọmọ lógo, kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀.
And when Jesus heard that, he said, "The sickness is not unto death, but for the glory of God, that the Son of God might be glorified thereby."
Ìtumọ̀ ẹ̀ ni pé ogun tí ń bá ọ jà,
The meaning is that the problems you are encountering, that you are looking at is so cumbersome, it will soon end.
tó ń wò bí ẹni kó le, kò ní pẹ́ tán. Ogun tó fi ń jọmọ rẹ
And the problems of your children will soon end.
kò ní pẹ́ tán. Ìjì tó fi ń jà ọ́
The storm they used to afflict you will soon end.
kò ní pẹ́ tán. Ó ní àìsàn yìí kì í ṣe sí ikú.
And this sickness is not unto death.
Ṣùgbọ́n rántí o, Násárù pàpà kú.
But remember, Lazarus eventually died.
Ṣùgbọ́n tí ń gbékú mì ní ìṣẹ́gun,
But the one who swallowed death in victory, what is Jesus?
ó ní Jésù. Bó tilẹ̀ kú,
And even if he died, will resurrect.
yóò jíǹde. Wo ẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Jésù fẹ́ràn Màtá.
Jesus loved Martha.
O ti rí iṣẹ́ ńlá bí.
Can you see this kind of work here?
Kì í ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ o.
It's not the lust.
Olùṣọ́ wa fẹ́ràn mi gan.
Our shepherd loves me,
But ó ń fọ́ra ọ́ là ń kọ̀rọ̀.
but he's smooching you in the secret.
Ó fẹ́ràn mi gan.
He loves me and he's talking to you in a sinful manner.
Ó ń bẹ́ sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Message ẹ̀ṣẹ̀ pọ̀ lórí handset rẹ.
And the secret of message of sinful is in your handset.
Wòlíì wa fẹ́ràn mi gan.
My prophet loves me so much.
A tilẹ̀ jọ máa ń lo etí òkun.
And we usually go to the riverside
A dẹ̀ jọ máa ń sùn hòtẹ́ẹ̀lì.
and we sleep in the same hotel room.
Ṣùgbọ́n kò sí nǹkan kan láàrin wa.
But there, nothing exists between both of us.
Irọ́ ló ń pa.
You are a liar.
Ìfẹ́ ẹ̀ṣẹ̀ ni.
It's the love of the lust.
Ìfẹ́ mímọ́ ni Jésù máa ń ní sí yàn.
And God loved us wholly.
Jésù fẹ́ràn Màtá
And Jesus loved Martha and his sister Mary and Lazarus.
àti arábìnrin rẹ̀ Maria àti Násárù. Ẹnìkan ti wá kú nínú méjì rẹ̀.
And someone died among the three.
Ara àwọn tí Jésù fẹ́ràn ló kú yìí.
And one of the lovers of Jesus died.
Àwọn náà ti fẹ́ràn Jésù tẹ́lẹ̀ rí.
And they've loved Jesus.
Tó o bá fẹ́ràn ìyàwó rẹ,
If you do not love your wife,
o lè má lè gbádùn rẹ.
you may not enjoy her.
Tó o bá fẹ́ràn ọkọ rẹ,
If you do not love your husband, you may not have joy together.
ẹ lè má jọ láyọ̀. Tó o bá fẹ́ràn ìyàwó rẹ,
If you do not love your wife,
o lè máa ṣàgbèrè níta.
you may be fornicating all around.
O lè máa ṣèfẹ́kúfẹ̀ẹ́ níta.
You may be lost outside.
Lọ́kùnrin lóbìnrin, ẹni tó o fẹ́ràn
Men and women, the person that you do not love cannot collect something from you.
kò lè rí nǹkan gbà lọ́wọ́ rẹ. Tí Jésù ò bá fẹ́ràn wọn,
If Jesus did not love them, they may not ask for something and get it.
wọ́n lè má rí nǹkan gbà. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ràn Jésù.
But these people loved him, and Jesus loved them.
Jésù náà fẹ́ràn wọn. Wọ́n ti ránṣẹ́ sí Jésù.
The message has been reached to Jesus.
Násárù kú lọ.
Lazarus is dying and he is sick and come to us.
Àìsàn ṣe yọ sí wa. Níbi tí Jésù tó fẹ́ lọ yìí, wọ́n ń wá Jésù tó fẹ́ pa ń bẹ̀.
Where Jesus wanted to go. They wanted to claim Jesus' life there.
Násárù ń ṣàìsàn.
Lazarus was sick.
Ojú ọ̀nà tí Jésù fẹ́ gbà lọ bẹ̀,
And the way to that place and the country he wants to go there,
ìlú tó fẹ́ gbà lọ bẹ̀, wàhálà wà lójú ọ̀nà fóònù náà.
there A chaos on the way for him.
Àǹdí àwọn ọmọ ẹ̀yìn mọ̀
And the disciples knew
pé wọ́n ń wá Jésù láti sọ lókùúta pa.
that they wanted to kill Jesus.
Wo ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Ẹnìkan ń ṣàìsàn.
Someone was sick, wants to die.
Ó fẹ́ kú. Ẹni tọ́lọ́run fẹ́ lò fún láti gbà á.
Person that God wants to use to deliver him.
Àwọn kan tó ń dúró lójú ọ̀nà ẹ̀dẹ̀ pé wọ́n sọ lókùúta pa.
Some people, they want to stone him.
Agbára Ọlọ́run pọ̀.
The power of God abounds.
Ẹnìkan fẹ́ ṣe ọ́ lóore.
Someone wants to do you goodness.
Àwọn alátakò ti pọ̀ jù lójú ọ̀nà rẹ nù.
The antagonizer are on your way.
Ọlọ́run gbọ́dọ̀ fún ọ lóorun èjìká kó mú wọn sùn.
God must make them to sleep.
Káwọn ọ̀tá rẹ ó sùn lọ́tún ìkọjá.
For your enemies to sleep away and you go.
Tó lóore rẹ ó fi wá sọ́dọ̀ rẹ.
For your benefactor will come unto you.
Wọ́n wo ẹsẹ̀ keje.
Verse 7.
Ǹjẹ́ lẹ́yìn èyí ni wọ́n sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ jẹ́ kí a tún padà lọ sí Judea.
Then after said to his disciple, "Let us go to Judea again."
Wọ́n wo ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé Rábì, ní lílọ yìí ní àwọn Júù ń wá ọ̀nà àti sọ ọ́ lókùúta. Lásárù dẹ̀ ń ṣàìsàn lọ́wọ́.
His disciples said, and Lazarus wanted to die.
Lásárù dẹ̀ ti fẹ́ kú. Ẹni tó fẹ́ gba Lásárù lẹ̀, ọ̀tá tó ń dòde lójú ọ̀nà.
And the person wants to deliver Lazarus, the enemies await him.
Ìfẹ́ kò ní jẹ́ kó rí àwọn tó fẹ́ sọ ọ́ lókùúta.
The love will not allow you to see the person that wants to stone you.
Ìfẹ́ ni ó jọ lọ gbẹ nìkan sílẹ̀ táyé ní lára.
Love will want you to go and escape someone from the tormentor.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rán létí.
And the disciples reminded him,
Ìwọ sì tún padà lọ síbẹ̀.
"Are you still going there?
Ó tún padà lọ.
You are still going there?"
Jésù dáhùn pé wákàtí 12 ń bẹ.
Jesus answered, And the 12th hour has come.
Wákàtí 12 ní ń bẹ.
And the 12th hour has come.
Nínú ọ̀sán kan, bí ẹnìkan bá sì rìn ní ọ̀sán,
In one afternoon, if you can walk in the noon, will not stumble,
kì yóò kọsẹ̀ nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé yìí.
because he sees the light of the world.
Ìdáhùn ti wà fún àwọn ọmọ ẹ̀yìn.
And there is response for the disciple.
Olóore kan ń bẹ fún wọn náà.
And a benefactor is meant for you.
Aláàánú kan ń bẹ fún wọn náà.
A merciful one is meant for you.
Ọ̀tá ti dènà mọ́ wọn.
And the enemies has blocked them.
Ọ̀tá ti so ọ̀nà papọ̀.
And the enemies has hindered the way.
Wọn ò jọ wá sọ́dọ̀ rẹ̀.
They not allow him to come to you.
But ìfẹ́ tí Jésù bá ní sí ọ
But the love Jesus has for you will clear the way and for them to come to you.
yéé palẹ̀ ọ̀nà mọ́ tí wọ́n fi wá sọ́dọ̀ rẹ̀ tó fi rẹ́tọ̀ rẹ gbà.
And you will claim your right.
Láìsí Jésù,
Without Jesus,
Lásárù ó kú.
Lazarus will die.
Ikú oró dẹ̀ náà fẹ́ fi pa Lásárù.
And they want to stone him with
Àwọn kan dènà mọ́mọ́ rẹ.
And somebody wants to claim your child.
Wọ́n ń dènà máyà rẹ.
They want to claim your wife.
Wo ẹsẹ̀ 11.
Verse 11.
Nǹkan wọ̀nyí ni ó sọ. Lẹ́yìn èyí ó sì wí fún wa pé Lásárù ọ̀rẹ́ wa sùn.
These things said he, and after he said unto them, "Our friend Lazarus sleep."
Ọ̀rẹ́ ó yàtọ̀ sí arákùnrin.
Brethren is different from friend.
Ọ̀rẹ́ ó yàtọ̀ sí arákùnrin.
And the brethren is different from friend.
Lásárù ọ̀rẹ́ wa ti sùn.
Lazarus, our friend, sleep.
Kí ló dé tó sùn?
Why does he sleep?
Ó ti kú.
He has died, but I go
Ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí dìde
that I may awake him out of his sleep.
nínú oorun rẹ̀.
Out of his sleep.
Mo fẹ́ lọ jí dìde nínú oorun rẹ̀.
I want to awake him out of his sleep.
Àwọn ọ̀tá tí wọ́n gbógun tì ọ́
The enemy is waging against you.
kì í ṣe pọ́n lágbára.
It's not they are powerful.
Àwọn tó ń yọ ọ́ lẹ́nu
Those that are afflicting you, it's not as if they are powerful.
kì í ṣe pọ́n lágbára. Àwọn tó ń ní ọ́ lára
Those that are afflicting you, it's not as if they are powerful.
kì í ṣe pọ́n lágbára. Àwọn tó ń fìyà jẹ ọ́ kọ̀rọ̀ àti gbangba
Those that afflict you secretly and openly, it's not as if they are powerful.
kì í ṣe pọ́n lágbára. Tí ẹni kó pe Jésù,
For you to call Jesus and come and avenge for me
dìde gbìjà mi jà lọ́wọ́ ogun ayọnilẹ́nu anilára,
from all the spirit that is afflicting me, from the problem that is making me go lacking.
lọ́wọ́ ogun apọ́nilójú. Ẹsẹ̀ 12.
Verse 12.
Ó mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Jésù fẹ́ Màtá àti Màríà àti Násárù.
Jesus wanted Mary and Martha And Lazarus.
Násárù ti kú láàrin wọn.
And Lazarus has died among them.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù fúnra wọn tún fẹ́ Násárù àti Màtá àti Màríà.
And the disciple also loved Lazarus, Martha and Mary.
Wẹ́sẹ̀ 12.
Verse 12.
Nítorí náà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn.
Then said his disciples, "Lord, if he sleep, he shall do well."
Wẹ́sẹ̀ 13.
Verse 13.
Ṣùgbọ́n Jésù ń sọ ní ti ikú rẹ̀.
Of Jesus spoke of his death.
Ẹ̀dà ọ̀rọ̀. Ẹ̀dà ọ̀rọ̀ Jésù ń sọ pé ó sùn.
And Jesus was saying a parable way.
Àwọn ọmọ ẹ̀yìn ò mọ ìtumọ̀ ẹ̀.
And the disciples don't know the meaning.
Jésù ń sọ ní ti ikú rẹ̀.
And Jesus said for his death.
Ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ní ti oorun sísùn.
But they thought he spoken about the rest in sleep.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Nígbà tí Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbangba pé Násárù kú.
Then Jesus said unto them plainly, "Lazarus is dead.
Èmi sì yọ̀ nítorí yín
I am glad for your sake that I was not there to intent ye may believe.
tí èmi kò sí ńbẹ̀ kí a lè gbàgbọ́. Kí ẹ lè gbàgbọ́.
For you to believe.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ rẹ̀.
Nevertheless, let us go unto him.
Àwọn ọ̀tá ń dúró de Jésù lójú ọ̀nà o.
And the enemies await Jesus on the way.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ire tó ń wá
That is the reason why the goodness you are seeking for, that is why it is going down.
ti fi ń fò ọ̀dá. Àánú tó ń wá,
And the mercy you are seeking for, and you cannot receive it.
ọwọ́ rẹ̀ ò tẹ́. Àwọn kan náà dúró lójú ọ̀nà sí rẹ̀.
Some people are in your ways blocking you.
Násárù gbọ́dọ̀ jí.
Lazarus must awake.
Ṣùgbọ́n Jésù fúnra ẹ̀,
But Jesus himself wanted to kill him on the way.
wọ́n fẹ́ pa lójú ọ̀nà. Ṣùgbọ́n ìfẹ́ tí Jésù ní sí ẹni yìí
But the love he has for them was so numerous.
ó pọ̀. Jésù nífẹ̀ẹ́ sí wọn náà.
And Jesus loves you.
Ó fẹ́ gbé ọ dìde.
He wants to uplift you.
Ó fẹ́ sọ ọ́ jí.
He wants to make you to be revived.
Ó fẹ́ jíṣẹ́ rẹ jí ayé ẹ̀ jí ọmọ dìde.
He wants to revive everything about you.
Gbogbo bí ayé ti mú ọ mọ́lẹ̀.
Where the enemies have stagnated you.
Jésù fẹ́ fà ọ́ lórí sókè.
Jesus wants to elevate you.
Kò ní wo ohun tọ́tá ti ń ṣe lójú ọ̀nà.
He will not look what the enemies are doing on the way.
Kò fẹ́ wá àwọn ọ̀tá tó dúró lójú ọ̀nà bí ọ.
He don't want to look at the enemies blocking you.
Kò fẹ́ wá àwọn tó gbógun tiẹ̀.
He don't want to look at those that are waging war against you.
Ntí Jésù fẹ́ ṣe yóò ṣe.
What Jesus wants to do, he will do it.
Kí ló fẹ́ ṣe?
What does he want to do?
Ó fẹ́ tú ọ sílẹ̀.
He wants to make you totally whole.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀rọ náà ló fẹ́ tú yín sílẹ̀.
The youth, he wants to make you whole.
Ẹ̀yin tẹ̀ ń wọ́kọ fẹ́ wọ́kọ fún yín.
Those that need husband, he wants to give you husband.
Ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́ lọ́kùnrin lóbìnrin fẹ́ wáṣẹ́ fún yín.
Those that are looking for job, he wants to make you to be employed.
Yóò ṣiṣẹ́ agbára rẹ̀.
And he's going to do his wondrous work.
Torí òní máa ń ṣe é.
Because the one that is doing it.
Tómásì wá sọ wípé
And Thomas says one thing.
ọ̀rọ̀ tí Jésù ń sọ yọ kò yé.
And he did not understand what Jesus was saying.
Nítorí Tómásì, ẹni tí à ń pè ní Dìdímù, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ rẹ̀ pé, ẹ jẹ́ kí àwa náà lọ kí a lè bá kú pẹ̀lú.
And Thomas, what we are calling Didymus, and he said to his fellow disciples, "Let us go, that we may die with him."
Ó ti rírù fẹ́ yẹn rí.
Can you see the kind of love?
Ṣá nífẹ̀ẹ́ báyẹn sí Jésù?
Do we have that kind of love to Jesus?
Ẹni tó kú nítorí wa.
The one who died because of us.
Ẹni tó jìyà nítorí wa.
The one that was tormented because of us.
A fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀.
We want to take something from him,
Ṣùgbọ́n a nífẹ̀ẹ́ rẹ̀ tó bó ṣe yẹ ká ní.
but we did not love him totally.
A láyọ̀ kan lọ́wọ́ rẹ̀.
We have a joy,
Ìfẹ́ rẹ̀ ò gbẹ̀sẹ̀ lọ́wọ́ wa.
and the love did not claim sins from us.
Ìfẹ́ rẹ̀ ò gba iyèméjì lọ́wọ́ wa.
And his love did not claim doubtness from us.
Ìfẹ́ Jésù kò gba ìgbàgbọ́ lọ́wọ́ wa.
He did not claim the belief from us.
A máa ń nífẹ̀ẹ́ èèyàn ju Jésù lọ.
We love someone more than Jesus.
Ẹlòmíì tọkọ ẹ̀ bá kú báyìí, ọjọ́ ìlú náà ti kú.
Someone, if the husband died, that day he has died, he did not love Jesus.
Kò nífẹ̀ẹ́ Jésù. Ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ ju Jésù lọ.
He loved his husband more than Jesus.
Ẹlòmíì tí ìyàwó ẹ̀ bá kú, ọjọ́ ìlú náà ti kú.
Some people, when the wife died, that day he has died as well.
Jésù la máa ń fẹ́ràn.
Jesus we love, the one that did not die, that will not fade.
Ẹni tí ìkú tí kì í sá. Òun la máa ń fẹ́ràn gan.
We should love very well because he loves us.
Torí pé ó fẹ́ràn wa. Ẹ wo àwọn tó ṣẹlẹ̀ ń bí.
Can you see what happened here?
Ọ̀rọ̀ kan ti ń ṣẹlẹ̀ ń bí.
There is a matter that is happening here.
Ìyanu kan ti ń ṣẹlẹ̀.
And the wonders is occurring here.
Wẹ́sẹ̀ 17, 17.
Verse 17.
Nítorí náà, nígbà tí Jésù dé, ó sì rí i pé a tẹ́ ẹ sínú ibojì.
Then,
Òkú ọjọ́ 4 nínú ibojì.
Then Jesus came, he found that he has been laid in the grave for 4 days already.
Wo ẹsẹ̀ 20, nítorí náà.
20.
Nígbà tí Màtà gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ pàdé rẹ̀. Ṣùgbọ́n Maria jókòó ní ilé, àwọn kan bá wọn sunkún ní ilé.
Some people are weeping alongside.
Maria jókòó tí wọn yẹn. Ogun ẹkún ò ní rí inú ọdún yìí lórúkọ Jésù.
Amen.
Kò sẹ́ni tí ó wà máa bọ́ gbé ẹkún mu.
Nobody will not come to your house to weep.
Ó kàn tí ẹ̀ ní sunkún ni.
You will not even weep.
Ayọ̀ lọ́mọ yọ̀.
You will be joyful.
Lórí ara ẹ, lórí ọmọ ẹ, lórí ọkọ ẹ.
Over you, over your husband, your children, over your benefactors.
Lórí àwọn olóore rẹ. Wo ẹsẹ̀ 21.
Verse 21.
Nígbà náà ni Màtá sì wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ó wà níhìn-ín, arákùnrin mi ìbá ti kú.
Then said Martha unto Jesus, Lord, if thou hast been here, my brother will not die.
Arákùnrin ló jẹ́ sí Màtá.
He is a brother to Martha.
Ni Lásárù jẹ́ sí Màtá.
That is Lazarus to Martha.
But ọ̀rẹ́ ni Lásárù jẹ́ sí Jésù.
Friend Jesus to Lazarus.
O ti rí ìyàtọ̀ mẹ́.
Can you see the difference?
But wo kíní kan bí.
Look at one thing here.
Ẹsẹ̀ 23.
23.
Jésù wí fún un pé arákùnrin rẹ yóò jíǹde. Màtá sì wí pé mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde kẹyìn ọjọ́. Jésù sì wí fún un pé èmi ni àjíǹde ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò jíǹde.
Jesus said unto her, Thy brother shall rise again. Martha said unto him, I know that he rise again in the resurrection at the last day. Jesus said unto her, I am the resurrection and the life. He that believeth in me, though he die, he shall live.
Wọ́n ti ń bá Jésù rìn.
They have been walking with Jesus.
Ó ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́
He has been teaching them
nípa pé tá a bá kú, á sì jíǹde.
that if we die, will resurrect.
Eléyìí ló rò pé Jésù ń sọ.
He was understanding this in Jesus.
Ó wá sọ lẹ́sẹ̀ 27.
He now said in 27, He said unto him that is Lord, I believe that you are the Christ, the Son of God,
Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni, Olúwa. Èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá sí ayé.
which should come into the world.
Ìjẹ́wọ́ tó dáa ni.
And this is a total.
Àwọn kan ò lè jẹ́wọ́ Jésù gbẹ́ngbẹ́
Some people will not confess totally where they are working, in the vehicle, in their neighborhood, where is them alone.
níbi wọ́n ti ń ṣiṣẹ́, nínú mọ́tò, ládùúgbò wọn. Tó bá kà wọ́n nìkan, wọn ò lè jẹ́wọ́ Jésù.
They cannot confess Jesus.
Ó ti rí pé àwọn eléyìí, wọ́n ti bá Jésù rìn.
Can you see these people? And they've walked with God.
Wọ́n ti mọ̀rọ̀ rẹ̀.
They have known His word.
Wọ́n mọ̀ ìyanu rẹ̀.
They know His miracles.
Wọ́n mọ tó lè ṣe àti tí ò lè ṣe.
They know what He can do and what He cannot do.
Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo ohun tó bá dáa ni máa ń ṣe.
And whatever that is good, He usually do.
Pé Jésù kì í ba nǹkan jẹ́.
That Jesus did not destroy something.
Ẹkún bẹ̀rẹ̀.
And they began to weep.
Wọ́n bẹ̀rẹ̀ sí sunkún.
They began to cry.
Àwọn èèyàn lọ ń sunkún pẹ̀lú wọn.
And people are weeping alongside.
Jésù fúnra ẹ̀ dé tòsí ibẹ̀.
And Jesus himself arrived there.
Wo bí mo kà fún lórí rédíò lánàá.
That is where he read on the radio yesterday.
Wo ẹsẹ̀ 33 yẹn.
33.
Ǹjẹ́ nígbà tí Jésù rí i tí ó sì ń sunkún, àti àwọn Júù tí ó bá wá sunkún pẹ̀lú rẹ̀, ó kérora ní ọkàn rẹ̀, inú rẹ̀ sì bàjẹ́.
And when Jesus therefore saw her weeping, and the Jews also weeping with which came with her, he groaned in the spirit and he was troubled.
Inú Jésù ó bàjẹ́
And he was troubled
nítorí ìṣòro tó ń là kọjá.
because of the problems you are encountering.
Torí pé òun ni ó ṣe é.
Because he's the one that will do it.
Ó gbọ́dọ̀ fi ọkàn rẹ̀ hàn fọlọ́run.
He must show his heart to God.
Ó sunkún.
He wept.
Ẹkún tó sun kì í ṣe torí pé èèyàn kú.
The cry he cried. It's not as if they die.
Ìfẹ́ tó ní sí ni.
It's the love he had.
And then agbára Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀.
The power of God wanted to descend.
Tí àwọn ọmọ ẹ̀yìn ò rí rí fẹ́ sọ̀kalẹ̀.
What the disciples never seen once to occur.
Ìyanu tí ó dé bá ọ, tí gbogbo ayé wà máa pé wò.
The ones that will come to you. That people will come and see.
Yóò dé bá ọ lórúkọ Jésù.
You are going to encounter it in Jesus' name.
Kò sẹ́ni tí ó wà máa gbégbá ẹkún nínú ilé rẹ.
Nobody will cry because of you.
Lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí ara rẹ.
Over your children, your husband, your wife.
Lórí aya.
Over your wife.
Wọn ò ní gbégbá ẹkún.
They will not weep.
Àwọn ẹlẹ́kùn alábòsí pọ̀ gan.
And people that cry with hypocrisy are many.
Tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé rẹ, gbogbo ọ̀tán wá ẹ̀kọ́ ni wá.
When something occurred in your house, it's not everybody comes to come and cry.
Á kàn wá sí ẹ̀yẹ kún ni.
They come and celebrate.
Gbogbo ẹni tó lòun ó fẹ́ kún lò ẹ̀mí ọdún yìí, Olúwa bì wọ́n ṣubú lórúkọ Jésù.
Some people that want to say they God will Make them to be angry.
Ẹni tó jẹ́ pé ẹni tó sọ pé ẹkún ló sùn nínú ọdún yìí.
The people that say you are going to cry this year over you and your children, over your body system, such person, And the Holy Spirit will consume him or her.
Lórí ọmọ tàbí lórí ara ẹ. Lórí àgọ́ ara rẹ. Irú ẹni bẹ́ẹ̀. Ilé ó lanu yóò gbé mì. Ẹni tó sọ pé òun ní gbà fún ọ.
The person that said he will not agree,
Tó lóun ọmọ jẹ́ o sunkún lórí iṣẹ́ rẹ.
that will weep concerning your work.
Ó fẹ́ sanwó ilé ẹkún.
You want to pay house rent, cry.
Ó fẹ́ sanwó school ẹkún.
You want to pay tuition fee, cry.
Ó fẹ́ gbogbo nǹkan ẹkún ni.
Everything is just cry.
Gbogbo èèyàn tó dúró de ọ̀rọ̀ rẹ.
Everybody that is with you.
Èṣù ní èèyàn ní ẹ̀mí àìmọ́ ní ẹ̀mí àìrí ní ogun ìdílé ní Olúwa finá jó wọn.
Satan, evil spirit. God will consume them with fire.
Wẹ́sẹ̀ tó tẹ̀lé.
The next verse, 34.
Ẹsẹ̀ 34. Ó sì wí pé níbo ni ẹ gbé tẹ́ sí?
And said, "Where do you lay him?"
Ìyẹn lọ́lọ́run béèrè lọ́rẹ̀ báyìí.
And God is asking,
Ìṣòro rẹ sọ lè mọ fọkàn rẹ bọ́ọ̀lù sọ báyìí.
can you talk with your problem, with your spirit?
Níbo lẹ gbé tẹ́ sí?
Where have you laid him?
Ìṣòro rẹ ó mọ̀.
Your problems, you know.
Ìlàkọjá rẹ ó mọ̀.
Your challenges, you know.
Níbo lẹ gbé tẹ́ sí?
Where do you lay him?
So ready láti tú àṣírí ibi ó wà fọlọ́run?
Are you ready to make everything known to God?
Jésù fẹ́ ṣiṣẹ́ ìyanu.
Jesus wants to do a miracle.
Tí ò bá dé bí wọ́n sin sí kò lè ṣe é.
He cannot do any miracle if not get to the graveyard.
Àwọn apàdé Jésù lójú ọ̀nà ni.
And they came to come and see Jesus on the way.
Gbogbo wọn sunkún.
Everybody was weeping.
Ó rí tí gbogbo èèyàn ń sunkún.
And they saw everybody weeping.
Nílé ọ̀rẹ́ rẹ kúrò ní sọ́mbẹ̀.
And your friend, you will not cry.
Nílé àwọn ẹbí rẹ kúrò ní sọ́mbẹ̀.
Amen.
Gbogbo ẹni tó ń fẹ́ kún wọ ẹlẹ́kún kàn lọ́ra.
Amen.
Ó máa tó ṣẹlẹ̀ mí.
You know what happened here?
Níbo lẹ gbé tẹ̀ sí?
Where do you lay him?
N tó mú omijé jáde lójú Jésù yẹn o.
What makes Jesus to cry was that?
Ọ̀rọ̀ tó ń bá mi sọ lójú ọ̀nà yìí.
What you are telling me, take me to where your problem is.
Mú mi lọ bí ìṣòro ẹ wà. Àwọn tó ń sunkún yẹ̀yẹ́ yìí.
So those people that are crying, leave them, let us go.
Kó lọ́dọ̀ àwọn kó jẹ́ àlọ́jọ́. Omijé jáde lójú Jésù.
And Jesus wept.
Ibi ó ti sunkún kan náà nù.
That is where he wept.
Ìgbà tá ń kàn má gbélébù.
And when he was being crucified, he did not
Kò sunkún. Ẹ wá wo orú ìfẹ́ tí Jésù ó ní sí àwọn ìdílé yìí.
Can you see the kind of love Jesus we have for this family?
Ǹjẹ́ Jésù nífẹ̀ẹ́ rẹ?
Did Jesus loves you?
Ǹjẹ́ bó ṣe fẹ́ràn ẹ̀ wò fẹ́ràn ẹ̀?
As he loves you, do you love him back?
Ìfẹ́ tí ó mú omijé jáde nítorí ìṣòro rẹ.
And the love that will bring cry, you know what happened?
Ó mọ tó ṣẹlẹ̀. Lọ́sẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Nítorí náà, àwọn Júù sì wí pé sáà wò ó bí ó ti fẹ́ràn rẹ̀ tó.
Then he said, the Jews, "Behold, how does he love him?"
Ó ti rí ká nífẹ̀ẹ́ Jésù kó dáa.
Can you see that you should love Jesus is good?
Torí o máa nílò rẹ̀.
Because you need him.
Wàá fàyè ẹ̀ fún un.
You are going to surrender your life to him.
Wàá jákò lẹ́nu ọmú ẹ̀ṣẹ̀.
You are going to be out of sin.
Àwọn ìwà pálapàla ìrìn pálapàla wàá filẹ̀.
You are going to forsake all things.
Ìfùtọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ló ti ń jẹun.
Even if you are eating there, that you are not eating bad thing again.
Sọ pé ò jẹun òṣì mọ́. Ọjọ́ mẹ́rin lè bí èèpọ̀ tí Jésù dá sí.
And Jesus will intervene.
Yóò dá sí i.
He is going to intervene.
Wo bó ṣe fẹ́ràn rẹ̀ tó.
How does he love him?
Wọ́n èdè ibi tán ń lọ o.
They have never reached the place they are going.
Ọ̀tá rẹ̀ fẹ́ fi ọ́ sí ẹ̀yẹ.
And your enemies want to mock you.
Àwọn lójú ó tì lórúkọ Jésù.
They are going to be ashamed in Jesus' name.
Àwọn kan nínú wọn sì wí pé ọkùnrin yìí ẹni tí ń lajú afọ́jú.
Some people among them said, "This man, the one who heals the blind, this man, the one that the lame walk, this man, and the lame has walked, the blind has seen.
Ọkùnrin yìí ẹni tó di ń sọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọkùnrin yìí ṣé bá arọ ti dìde lọ́dọ̀ rẹ̀. Ṣé bá afọ́jú ti dìde. Kò wá lè ṣe é.
He can't do it.
Kí ọkùnrin yìí má kú bí.
For this man to die."
And then tó bá gba Jésù láàbọ̀.
If we accept Jesus in halfway,
Àwọn èèyàn máa sọ ń pèlè fún ọ.
some people will say something of this nature to you.
Wọ́n á ní Jésù ẹ̀dá báyìí.
Where's your Jesus now?
Kò lè yanjú ọ̀rẹ́ o.
He cannot solve your problem.
Jésù ẹ̀dá báyìí.
Where's your Jesus?
Jésù ò lè mógun kúrò ní ayé.
Your Jesus that cannot take problem out of you.
Jésù tí ò lè pèsè owó fún.
Jesus that cannot provide you money.
Jésù tí ò lè mú lára dá.
Jesus that cannot make you whole.
Àwọn ọ̀tá inú wọn ìdún o.
The enemies, they are not happy.
Bó o ṣe jí láàárọ̀ inú wọn.
As you wake up this morning, they are not happy.
Inú wọn máa bàjẹ́ títí ayérayé ni.
They will be.
Ó sàmì.
You can't say amen.
Inú ọ̀tá rẹ̀ ó máa bàjẹ́ títí ayérayé.
Your enemies will not be happy.
Ó wá ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Lẹ́yìn tí Jésù sunkún.
After Jesus wept,
Tún wo ẹsẹ̀ 38.
Verse 38.
Nígbà náà Jésù tún kérora nínú ara rẹ̀.
Jesus therefore again groaned within himself.
Ó ń sunkún nítorí táwọn èèyàn ń sọ nípa ẹ̀.
He was crying inside because of what people are saying.
Oníṣẹ́ ìyanu ti dọ́dọ̀ rẹ̀.
The miracle worker is by your side.
O ò gbọ́dọ̀ bẹ̀rù mọ́.
You must not be afraid.
Ẹni tí ó gbà ọ́ lọ́wọ́ ti dọ́dọ̀ rẹ báyìí.
The person that wants to deliver you has come to you.
O ò gbọ́dọ̀ bẹ̀rù mọ́.
You must not be afraid.
O ò gbọ́dọ̀ bẹ̀rù.
You must not fear.
Ó kérora nú ọkàn rẹ̀.
And he groaned within himself as why do you And he came to the grave.
Kí ló tó fi kórìíra? Ó sì wá sí ibojì náà. Kì í dé ibojì tó fi ń sunkún.
He has never reached the grave he was crying.
Ìfẹ́ tó ní ló ṣe ń sunkún.
The kind of love he has. That is why he was crying.
Kì í tí ìrókù kan tó fi ń sunkún.
He has never seen the dead body.
Ó sunkún sọ́lọ́run rẹ̀.
He cried unto God.
Ṣé Ọlọ́run ó ti ní gbogbo tí ń bá ti dè láyé ó ti dè lọ́run.
He said, "God, can you say Whatever thing I tie, you have untied, and someone has died, is my friend.
Tí ń bá ti tú, ó ti tú. Ẹnìkan ti kú, ọ̀rẹ́ mi ni. Ó gbọ́dọ̀ jíǹde.
He must wake up.
Gbogbo tí wọ́n ti sọdòkú láyé rẹ̀ yóò jíǹde lórúkọ Jésù.
What has been dead in you will resurrect.
Ó wá síbojì.
He came to the grave where your problem he came.
Níbi ìṣòro rẹ gangan wà ló wáyé. Níbi ogun ayé wà gangan ló wáyé.
Where your problem he has come.
Níbi ayé tí ń yọ ọ́ lẹ́nu ló wáyé.
Where people are tormenting you has come.
Níbi ogun ìdílé ṣe sọ pé òní gbà fún ló wáyé.
Where the spirit has saying you has come.
Ó sì jẹ́ ihò.
He now came to the cave.
Ó jẹ́ ihò.
And it was a cave.
Ó sì gbé a sì gbé òkúta lé ẹnu rẹ̀.
And a stone laid upon it.
Jésù wípé, "Ẹ gbé òkúta náà kúrò."
Jesus said, "Take here the stone away."
Ó ti rí báyìí.
Can you see that?
Ìṣòro rẹ tó ń fọ́ bò yìí,
Your problems that you are pampering, show it to Jesus.
fi hàn Jésù láàárọ̀ yìí. Ó lè gbà ọ́.
He will deliver you.
Ó ti fi hàn wòlíì, fi hàn wòlíì, ó ti sú ọ.
And you have shown to the prophet, you are tired.
Jésù ni ó fi hàn.
You shown it to Jesus.
Ó ti fi hàn pásọ̀, fi hàn pásọ̀, ti sú ọ.
You've shown it to the pastor, you are tired.
Jésù ni ó fi hàn.
Show it to Jesus.
Abẹ́ aṣọ rẹ ló wà.
He is under your clothes.
Tí Jésù bá rábẹ́ aṣọ rẹ gẹ́gẹ́ bí obìnrin, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
If Jesus can see as a woman, there is nothing that will happen.
Ṣèbó wà ńbẹ̀ ńgbà tó ń dá ọ.
He was there when you were created.
Kì í wá tún ṣe ordinary èèyàn mọ́.
He's not just ordinary man.
Ó ti wà lókè ọ̀run.
He is in heaven.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Jésù ní ẹ gbé òkúta náà kúrò.
Take away the stone.
Àìgbàgbọ́ kan wà nínú ayé rẹ
There is unbelief in you that will not allow miracle to happen.
tí ò ní jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ó lòkúta tó ń gbé lórí ìṣòro rẹ.
That is the stone that is put upon your problem.
Ó ná gbé lórí ẹ̀.
There has been put upon it.
Ó ti kú, ó ti kú.
He has died.
Ta ló gbà kó lè dìde ń bí lẹ́yìn?
Who can say he can be uplifted?
Ta ló gbà kó lè ayé lè yí padà lẹ́yìn?
That his life can be changed?
Ta ló gbà pé Ọlọ́run lè dá sọ́rọ̀ Ẹ gbé òkúta ìgbàgbọ́ kúrò.
Who believe that God can intervene? Take away the unbelief stone.
Màtá arábìnrin ẹni tí ó kú náà sì wí fún un pé, "Olúwa, ó ti rùn.
And the sister who was dead said, "Lord, he has been stinking.
Ó ti rùn sísìnyí.
He has been stinking now.
Nítorí pé ó ti di ọjọ́ 4 tí ó ti kú."
Because he has been dead for 4 days. He has been dead for 4 days.
Kí ni Jésù ń sọ? Kí ni Màtá tó ń sọ yìí?
What is Jesus saying? What is Martha saying again?
Ẹ gbé òkúta náà kúrò.
Roll away the stone.
Ṣé Jésù ò gbóòórùn pé tí ń rùn?
Don't Jesus hear the odor?
Ẹni tó fẹ́ràn tí bá ń rùn ò ní gbọ́.
The one that you love, if he's stinking, you won't know.
Àtijọ́ tó ti ń wà.
The day that you have been existing, if you are in the toilet, your defecation, if it's stinking, he will never chase you out of the toilet.
Tó bá wà ní toilet, ìgbẹ́ rẹ bó ṣe wulẹ̀ òórùn tó, kò lè lé ọ jáde nínú toilet. Àbó ti lé ọ jáde rí?
Have he chased you out?
Tó bá lé ọ jáde, nǹkan kan ti wọnú ayé ẹ̀ nù.
Something has entered in your life.
Ẹ̀mí àjòjì kan ti wọnú ayé ẹ̀.
There is an evil spirit in your life.
Ṣùgbọ́n tíyàwó rẹ̀ bá yàgbẹ́,
But if another one is defecating, and the kind of house that have been built and toilet is in the room,
ilé alákọ̀wé tó ń kọ́ ń sìn, toilet wà yàrá. Ẹ̀ẹ̀kan lóṣù ìyàwó tẹ mọ́ yàgbẹ́.
and it's once in a month your wife do defecate, and he has been defecating,
Bó ṣe fọ̀gbẹ́ báyìí, ọkọ ṣàjáde kúrò nínú yàrá ni.
and the husband will run away from the room.
Bọ̀tẹ́ tó yàgbẹ́ ò ní kúrò mẹ́.
But the person who is defecating will not run.
Wà á nífẹ̀ẹ́ ìgbẹ́ tó ń yà.
You are going to love what is coming out.
Òórùn ìgbẹ́ tó ń yà ò lè lé ọ.
The kind of saint will not chase you away.
Jésù fẹ́ràn ẹni yìí.
Jesus loved this man.
Ìfẹ́ tó ní sí ní wò.
The kind of love he had looking at.
Ìbá àmọ́ ọrùn jù bẹ́ẹ̀ lọ kọ̀ọ̀kan Jésù.
Even if he stink, he will not do.
Ipò tó ìṣòro rẹ rí ó gbé ọ dé.
What the kind of situation your problem is.
Ká yanjú ẹ̀ náà ni o.
And he will solve it.
Ọlọ́run ó dẹ̀ yanjú ẹ̀.
And God will solve it.
Jésù ó yanjú ẹ̀.
Jesus will solve it.
Ó bọ́.
And you are going to be out.
Ẹsẹ̀ tó tẹ̀lé. Jésù wí fún un pé, èmi kò ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rògo Ọlọ́run?
And the next one. And Jesus said, "I have told you, if you believe, you are going to see the glory of God."
Ó ti bẹ̀rẹ̀ àìgbàgbọ́ rẹ, Màtá.
And your unbelief, and you make a belief now.
Ó ti bẹ̀rẹ̀ àìgbàgbọ́ rẹ. Ògo Ọlọ́run ló yẹ kó o máa rí.
You are supposed to see the glory of God.
Àìgbàgbọ́ ni ò jáwọn kó rògo Ọlọ́run.
Unbelief do not allow people to see it.
Gbàgbọ́ látòní lọ o.
Believers from today.
Nígbà náà, ni wọ́n sì gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí.
In Then, and the stone was rolled away where the dead body was laid.
Jésù sì gbé ojú rẹ̀ sókè.
And Jesus lifted up his eyes when he was weeping.
Ìgbà tó ń sunkún, ó gbójú sílẹ̀.
He bowed down his eyes when he was expecting miracle.
Ìgbà tó ń retí ìyanu, ó gbójú sókè.
And he lifted up his eyes when he was crying.
Ìgbà tí ń sunkún, ó rí Màtá.
And he saw Martha.
Ó rí àwọn Júù tó ń sunkún.
And he saw the Jews that were crying.
Gbogbo wọn bẹ̀rẹ̀ sí sunkún.
Everybody was crying.
Ẹkún gbọn Jésù náà o.
And Jesus wept as well.
Ìgbà tí ìyanu fẹ́ ṣẹlẹ̀, ó gbójú kúrò lára àwọn tó ń sunkún.
When miracles want to occur, and he take all his eyes and lift up his eyes to the God and said, "Father, I thank thee that for what you have done,
Ó gbé ojú rẹ̀ sókè. Ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ti ṣe tẹ́lẹ̀. Àwọn arọ afọ́jú tó ti dìde nípasẹ̀ mi.
the crippled, the lame, the blind, I know you are going to wake this dead body.
Mo mọ̀ pé ó tún jí òkú dìde nípasẹ̀ mi lẹ́nu. Kì í ṣẹjọ́ abágùn la máa ń kọ̀run.
It's not the day that we that will reach heaven.
Gbogbo tó ṣẹlẹ̀ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you because you answer me, and I know you usually hear of me everywhere, every time.
Nítorí ìwọ ń gbọ́ tèmi. Èmi sì mọ̀ pé ìwọ máa ń gbọ́ ti èmi nígbà gbogbo. Ìgbà gbogbo. Kì í ṣe ìgbà gbogbo lọ́lọ́run máa ń gbọ́ ti wòlíì.
It's not always the God answered the prayer of the prophet.
Ẹ̀ńtọ́lọ́ máa ń gbọ́ tiẹ̀ nígbà gbogbo ni Jésù Kristi.
It's Jesus Christ is the all in all.
Ó ti kú, ó ti jíǹde.
He has died and resurrected.
Ọwọ́ ọ̀tún baba ló wà.
He is at the right hand of God.
Wọ́n jọ ń pàṣẹ lókè ni.
They were commanding in heaven.
Kò sí wá ní gbọ́ tiẹ̀.
Why will he not answer?
Ìgbà gbogbo ló máa ń gbọ́ tèmi.
He always listen to me.
Mi ò jókòó dìde rí o.
I've never resurrected because of these people.
Ṣùgbọ́n torí àwọn tó jókòó yìí, gbogbo ohun tó kú láyé yín, tó kú lórí iṣẹ́ yín, tó kú lórí ayé ọmọ yín, tó kú lórí iṣẹ́ ọmọ yín, tó kú lórí ọkọ yín àtaya yín, yóò jíǹde lórúkọ Jésù.
Everything that has died, that has died upon your work, that has died in your children's life, over your children's life, over your husband, will resurrect in Jesus' name.
Ó nítorí àwọn tó dúró yìí,
Because of these people that are standing, that the onlookers that come and make jest of us,
tán wá wòran, tán wá wo yẹ̀yẹ́, nítorí ìjọ àwọn èèyàn tó dúró yìí ni mo ṣe wí, mo wí ni, mo pàṣẹ ni, kí wọ́n kí ó lè gbàgbọ́ pé wọ́n ló rán mi.
because of the congregation of people. And I say, I say, I command it for them to believe that you sent me.
Gbogbo òkú ń bí báyìí, ẹni tó fẹ́ pa kọ́dọ̀ tó parí, ẹni tó fẹ́ panú oṣù yìí, ẹni tó fẹ́ dojú ẹ̀ bólẹ̀, ẹni tó fẹ́ sọdárọ, ó yá jí lórúkọ Jésù.
They will The person that wants to die, they want to claim his life, that want to stumble him, that want to Wake in Jesus' name.
Wọ́n ṣe tó tẹ̀lé.
The next verse.
43. Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó kígbe lóhùn rara.
And when he has spoken, he cried with a loud voice.
Àdúrà yẹn ni wọn náà gbà báyìí.
That is what you are going to pray now.
Pariwo ń bi àdúrà.
And you are going to pray fervently in prayer.
Má fi rẹ̀ ṣeré nínú àdúrà.
Don't joke with yourself in prayer.
Pariwo, pariwo, pariwo.
Shout, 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 shout.
Lóhùn rara.
With a loud voice.
Ké pe Ọlọ́run lóhùn rara.
Call on him with a loud voice.
Gbàdúrà lóhùn rara.
Pray with a loud voice.
Nígbà tó wí bẹ́ẹ̀ tó kígbe lóhùn rara.
And he said with a loud voice, "Lazarus, where are you?
Lásárù. Níbo ló wà? Lásárù.
Lazarus, where are you?
Níbo ló wà? Lásárù.
Lazarus, come forth."
Jáde wá. Ire rẹ̀ ó jáde lẹ́nu.
Your goodness will come forth today.
Ìwà láàyè Ọlọ́run ó jáde láàyè lẹ́nu.
His existence will come forth in your life.
Ògo Ọlọ́run ó jáde láàyè lẹ́nu.
The glory of God will come forth in your life.
Ẹni tí ó sì kú náà sì jáde wá.
The one that was dead came forth.
Àṣẹ látòkè yóò jí gbogbo wọn tó dòkú láyé ẹ̀ jí.
He is the authority from heaven. And he's going to resurrect all things that have died.
Wọ́n fi aṣọ dì lọ́wọ́, fi dì lẹ́sẹ̀.
All the grave clothes, all the ties.
Wọ́n fi gèlè dì lójú. Jésù wí fún ọ pé ẹ tú, ẹ jẹ́ kí ó máa lọ.
And Jesus told them, "Loose him, let him go."
Wo bí mo kà fún yín ní orí rédíò tára yìí
And that is what our father read on radio.
Orí 12, ẹsẹ̀ 1.
Chapter 12, verse 1.
Ẹ tú, ẹ jẹ́ kí ó máa lọ.
Loose him, let him go.
Níbo ní lọ?
Where is he going?
Wọ́n fẹ́ lọ lògo ẹ̀.
He wants to go and use his glory.
Ó sì máa jókòó ti àwọn ọba aládé.
And you soon wine and dine with the kings and chiefs.
Ó sì máa jókòó níbi ọ̀pẹ ààrẹ orílẹ̀-èdè sí.
Where the president is, you will be there.
Ayé rẹ̀ sì máa nítumọ̀.
And your life will be meaningful.
Orúkọ ọmọ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí títàn káàkiri ayé.
Your children's life will spread over.
Ògo bẹ̀rẹ̀ sí farahàn.
And glory will manifest.
Ó débi ọ̀lọ́.
And you get to your destination.
Ọ̀tàfẹ́ ọ̀tàkọ́ ó débẹ̀.
And you get to your destination.
Orí 12 ẹsẹ̀ 1.
Chapter 12, verse 1.
Nítorí náà nígbà tí àjọ ìrékọjá sì kù ọjọ́ 6, Jésù wá sí Bẹ́tẹ́lì níbi tí Lásárù wà, ẹni tí ó kú tí Jésù jíǹde kúrò ní òkú.
And Jesus, 6 days before the Passover, came to Bethany, where Lazarus was, which has been dead, Whom he raised from the dead.
N tó ń là kọjá yóò dìtàn.
What you are encountering will soon be a story.
O ò gbọ́ mi.
You do not hear me.
N tó ń là kọjá lọ́lọ́ báyìí ó máa pàpà dìtàn.
What you are passing through now will be a story at the end.
Ẹni tó kú
The person who has died,
tí Jésù jíǹde.
that Jesus resurrected.
Ká ní pé bó ṣe kú wọn ò jíǹde.
If he has died, he was not resurrected.
Kò lè dìtàn o.
And it cannot be a story.
Kò lè dìtàn.
It can never be a story.
Ogun tó ń là kọjá nu ilé rẹ.
The problems you are facing in your house, that you are facing in your life, the problems of your children, the problem of your husband, the problem that you cannot share with Today will be a story in Jesus' name.
Tó ń là kọjá nu ayé rẹ. Ogun tó ọmọ rẹ ń là kọjá. Ogun tọkọ rẹ ń là kọjá. Ogun tó ò lè sọ fẹ́nikẹ́ni. Lónìí yìí yóò dìtàn lórúkọ Jésù. Òun bẹ́ẹ̀ láti báyà sọ.
You are praying, you are not telling.
Ọkùnrin ní ó ń bì yìí.
You are a man here.
O ò lè ṣe mọ́.
You are impotent.
Ìwọ ìyàwó ẹnìkan lẹ́jọ́ mọ́.
It's only your wife knows.
Tàbọ̀ kìtì ẹ̀ sí ń purọ́ fún ìyàwó rẹ.
And you are still lying to your wife.
Gbogbo ohun tó dòkú láyé rẹ yóò jíǹde lórúkọ Jésù.
What has been dead in you will take shape again.
Egbò àdá jìnnà nínú àti níta lónìí kó jíǹde lórúkọ Jésù.
All the prayers in inside today and will be resurrect.
Gbogbo ohun tó sì ti kó bọ̀ Àìní, ìnira, ìtìjú tó ti kó bọ̀ ẹ yóò dìtàn.
While the wretchedness has lacking, poverty, shame will be a story.
Yóò dìtàn.
Will be a story.
Yóò dìtàn.
Will be a story.
Gbèsè jíjẹ ó dìtàn.
And it's going to be a story.
Ìwọ náà á sọ̀tàn rere.
You are going to tell a good story.
Wẹ́sẹ̀ kejì.
Verse 2.
Wọ́n sì ṣe àsè fún wọn níbẹ̀.
And they made him a supper.
Àwọn tó ń ṣàsè fún kì í ṣe gbogbo èèyàn o.
Those that they are made supper for is not for everybody.
Àwọn tó ń ṣàsè fún.
Those that prepare meat for.
Tó o bá lọ bí Táyéfẹ́lẹ́ ti ń ṣe birthday.
If you went to where Ayefele did his birthday, where he has been doing his birthday,
Dr. Ayéfẹ́lẹ́ tó bá wọ bí ó ti ń ṣe birthday. Wàá rí pé àwọn èèyàn lọ rẹpẹtẹ.
you will see that people who are many.
Ìwé ọdún tí ń bọ̀.
Next year, maybe you are there or not,
Bóyá ọwà mẹ́ bóyá òsì mẹ́. Wọ́n gbé ọwọ́ náà wá ságàn ọlọ́lá.
you are going to be on the seat.
Ìkànnì ìṣẹ́jú 2 náà fi jókòó mẹ́.
And 2 minutes they used to sit.
Ṣé ọ̀wà pọ́n wọn náà lè?
And does it not befit you?
Bọ̀dá mi pè mí.
A brother called our father.
Àbúrò mi, mo ń gbórúkọ ẹnu rédíò.
My brother, I've been hearing your name on radio.
Ṣé o lọ sí ibẹ̀ ni?
Are you not? Do you not go there?
Mo níbo nìyẹn?
Where?
Wọ́n lọ́dọ̀ Ayéfẹ́lẹ́.
To Ayefele's birthday.
Mo ní mo lọ.
He said I went.
Mo sáko mẹ́kan wòlíì yẹn ó tó dé ni.
I ran out of there before the prophet came.
N fẹ́ kán rè mí wọn papọ̀ àtọ́.
I don't want them to see me.
N fẹ́ kán ya fọ́tò mi wọn papọ̀.
I don't want us to take our snap together.
Ìdọ̀tí pọ̀ lára ọ̀pọ̀lọpọ̀ wọn.
And people are filthy.
Àǹdí àwọn èèyàn dẹ̀ ń sá tì wọ́n.
And people do run to them.
À ń lọ ọmọ ìjọ tó pọ̀.
And they have many congregations.
Ṣùgbọ́n ìpín bẹ́ẹ̀ lára wọn gan.
But they have filth in their body.
Wọ́n á lù wọ́n jìbìtì ara wọn á tún lè jìbìtì owó.
They are going to fraud them sexually and monetarily.
Ẹ kàn ní gbọ́ pé pásọ̀ ti ní iṣẹ́ rédíò.
And say, pastor has encountered a radio station.
Àwọn tó yẹ pé level náà ń gbá ń lo èbó.
And they are a fraudster.
5 percent 10%
They are collecting 5%, 10 percent.
náà ń gbàdúrà àwọn èèyàn.
And people pray.
Kí wọ́n á débẹ̀ kí wọ́n yà mí fọ́tò pẹ̀lú wọn.
And they should snap with them.
Kí wọ́n máa gbé fọ́tò mi kiri.
And should be making my photograph.
Mo tètè lọ.
And he went there.
Mo ti débẹ̀ láago 7.
He has been there by 7 p.m.
Mo débẹ̀ gan ṣáájú ẹ̀ tó fẹ́ ṣe nǹkan.
Before the person that wants to celebrate birthday.
Èrò ti pọ̀ ń bẹ̀.
People were many there.
Bàbá ní ẹ̀kọ́ rẹ̀, bàbá ẹ̀kọ́ rẹ̀.
Say, Father Ikore has come.
Wọ́n tún dárúkọ bàbá kan náà.
And another man was mentioned.
Bàbá kan náà dárúkọ ẹ̀.
Another father was mentioned.
Àjọ débẹ̀ ni.
They arrived both.
Bàbá wa.
Appear forward.
Bàbá ní wọ́n ti wà ń bí o.
And that our fathers are here.
Wọ́n bá àga mi nu.
This is your seat.
Àga mi bẹ́ẹ̀ lè ní.
And my seat is at home.
Àga mi bẹ́ẹ̀ lè ní. Mo bá wo bẹ̀ ni mo wẹ̀ bá lọ rẹpẹtẹ kò séèyàn bí.
Everywhere, no people here.
Ẹ̀rọ bá ń gbá gòǹkè kí n jókòó láàrin àwọn ẹlẹgbẹ́ mi.
Go and give me plastic chair and let me sit.
Ngbẹ ngbò ní nǹkan dẹ̀dẹ̀ ó mú mi lọ́bẹ̀.
When the celebrant came, he take him to where?
N rò pé mo jókòó 30 minutes mẹ́.
Not more than 30 minutes, he sat.
Àwọn kan láwọn ò rí mi.
Some people say, I did not see It's not because of camera he went there.
O ò lè rí mi bá ṣe pé torí kámẹ́rà mo ṣe lọ. Èmi bá tèmi lọ ọbẹ̀ ní.
And because of him,
Síbẹ̀ ní tiwa dìde ní tìmọ̀ láì.
then be dancing.
Ṣé àwọn tó eruku ń kù sí mú àtàwọn tó jókòó gbé eruku bọ̀tẹ́ eruku náà ń yá wá dọ̀ wá náà o.
And the dust do come to where the VIP They dance till morning.
Torí wọ́n jó tilẹ̀ mọ́ ń bẹ̀ ni. Ó rí tí ẹ̀ náà ṣe.
You are going to do yours.
Mo ló rí tí ẹ̀ ṣe.
Amen.
Tó bá dọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run.
Next year, by the power of God, go and write the the miracle that will occur,
Lọ kọ́ déètì onílẹ̀. Ìyanu tí ó ṣẹlẹ̀ tá a fi jọ kọ́ wọ̀rin lọ́bẹ̀.
that will make entourage there.
Wọn ò jẹ́ sọ pé òpè ọ̀.
They will not say you are not called.
Wọn ò ní polówó.
They will not make advert.
Tá a bá náà fẹ́ pè.
Who do want they want to call?
Ó jókòó rí àga ẹ̀ báyìí.
You are going to see it.
Ah, wà ní sẹ́ àga tí bàbá akọ̀rẹ́ jókòó sí ń jò ní rè.
This not the Kind of seat Father Ikore sat.
Ló ṣe domu ló ṣe domudomu yìí.
And he's so soft.
Ó jókòó mẹ́ẹ̀.
And he will sit there.
Ìyanu yóò wọ̀ ọ́ rí lórúkọ Jésù.
And your miracle will locate you.
Ó mọ tó ṣẹlẹ̀ ń bí.
You know what happened?
A ti yí ìgbé ayé Násàrù padà.
Lazarus' life has been changed.
Wọ́n ṣe àsè níbẹ̀.
And they made a supper there.
Màtá sì ṣe ìránṣẹ́.
Martha served there.
Ṣùgbọ́n Násàrù jẹ́ ọ̀kan nínú àwọn tí ó jókòó ní tẹ́ḿpìlì pẹ̀lú Jésù.
But Lazarus was one of them that sat at the temple with him, Jesus.
Ẹni ìyanu Jésù.
He is a miracle worker.
Ẹni àpọ́nlé ni.
He is a one full of respect.
So ti rí pé ó ti wà tipẹ́.
Can you see he has been existing for long?
Wọ́n ní àwọn èèyàn ńlá náà jókòó bí o.
These are the seat of the VIP.
Tó o bá ìdè bẹ́ẹ̀, gbàdúrà kí wọ́n náà dé.
If you not get there, pray that you should get there.
Gbàdúrà kó o débẹ̀.
Pray that you should get there.
Ṣé o rò pé wọ́n ẹ̀sẹ̀ dé Ìbàdàn ni?
You say, "I've just reached Ibadan."
Mo dé Ìbàdàn ti pẹ́.
It's been long that our father has been in Ibadan.
O ò lè gbó ọkọ mi nígbà tó pé ìyà ń jẹ mí.
You can never hear his name.
Ẹni tí ìyà ń jẹ wọ́n ń gbókò ẹ̀.
He's not in trouble.
Èèyàn gbókò ẹ̀.
You not hear the name.
Ọjọ́ tó ń gbọ́ mi lóògùn ẹ̀sẹ̀ dì.
And you know the days.
Irọ́ o, irọ́ o.
It's not.
Mo ti wà ní Ìbàdàn ti pẹ́ díẹ̀.
He has been existing in Ibadan quite a long time.
Ṣùgbọ́n nítorí tó bá kọ́ gbókò èèyàn,
But the day that you hear the name, some people want to hear your name for goodness, for joy.
àwọn kan fẹ́ gbórúkọ ẹ̀ náà. Fún rere, fún ayọ̀. Àga yóò kún lọ́dún tí ń bọ̀ mọ́ ń sọ o.
And the seat full. Next year I'm talking.
Gbogbo yóò jókòó bẹ́ẹ̀.
Everybody will sit there.
Ọlọ́lá pàtàkì ni.
You are VIPs.
Tí Dr. Ibẹ̀rẹ̀ bá fún mi láìfi kan,
If Dr. Ayefele give him an IV,
màá wá ní mò ń kó àwọn olówó 25 bọ̀.
I'm bringing rich people of 25.
Wọ́n lè jẹ́rìí Ayéfẹ́lẹ́.
And I trust him.
Yóò lọ fẹ́ àyè yẹn lójú dáadáa.
He will go and expand the seat.
Wọ́n á sọ pé àwọn olówó Sẹ̀lẹ̀ Gospel.
These are the from Select Gospel.
Ibẹ̀ láàjọ jókòó sí yàrá.
We are going to sit there.
Ṣé o mọ̀ pé tẹ́ ẹ bá pọ̀, àárín yín máa rá mọ́.
If you are numerous, you are going to. He's going to be in our midst.
Wọn ò ní mọ̀ mí bẹ́ẹ̀.
They will not know him there.
Ìyẹn dáa ju kí wọ́n á lọ ibẹ̀ kí wọ́n á máa yà mí fọ́tò pẹ̀lú wọn lọ.
That one is good like that.
Wàhálà tí mo tún wá ní rèé.
And this is another problem.
Àwọn wòlíì yẹn, wọ́n believe pé torí wọ́n ti lórúkọ gan.
The prophet, they believe they have the name as they enter there.
Bí yóò ṣe wọ ọbẹ̀ báyìí, wọ́n á fẹ́ kí gbogbo yóò dìde.
They want everybody to stand.
Tá bá ká mọ́bẹ̀ ní dìde o.
He will not stand.
Ah, èmi mi ìfọ́kò mi wọlé fún yàrá yìí.
Don't use his glory.
Bí ṣe jókòó tí mo wò rè.
He will sit and be looking.
Nínú àwọn wọ̀ báyìí ni.
Be looking at them.
Torí pé mo mọ̀ pé
Because he knows that
mi ò tí ì ní lónìí o.
he has never had today.
Màá ní.
He will have.
Mi ò tí ì tó nǹkan kan lẹ́nu.
He has never up to something.
Mo sì máa débi mo lọ.
He will still get destination.
Ìwọ ńkọ́?
What about you?
Dìde ló kọjá gbàdúrà.
Stand and let us pray.
Ó débi àṣẹ náà.
You get to the We are going to see those that are locating you with death.
Àjọ jókòó lórí àga náà. Ìwọ tó ń fi kú wá. Àwọn tó ń fi kú wọ́.
Those that are locating you with death.
Àwọn tó bá kúkù.
Those that You are going to give them food.
Ìwọ lọ́mọ fún ọ lóúnjẹ. Ó sàmì.
You not say amen.
Wà wá ní gbogbo tó ti dòkú
What has been dead in me, in my life,
nínú ayé mi. Ó yá, jí.
Oh, resurrect.
Gbogbo tó ti dòkú
What has been dead
lórí iṣẹ́ mi.
over my work, Wake.
Ẹ jí. Gbogbo tó ti dòkú nínú àgọ́ ara mi lórí ọmọ mi.
What has been dead in my body system, in my children's life, Awake.
Ẹ jí. Mo fẹ́ kó gbọ́rọ̀ yìí.
I want you to hear this.
Ẹnìkan gbọ́ lọ́kọ̀ tó o torí orí bí aka yẹn ó ló kélò rárá.
Hear this. Yeah. And he shouted loudly.
Mo bẹ́ ẹnìkan pàdé ní Amẹ́ríkà.
He met someone in America.
Mi ò lọ o, a pàdé lórí fóònù.
They met on phone.
Ọjọ́ tó kọ́ mọ̀ mí,
The day that he knew our father, and he sent 80,000 to him, and he used it to go and cook for the less privileged.
ó send 80,000 sí mi. Ó ní abò ń fi sóúnjẹ fún ọmọ aláìní.
For the less privileged, this person he saying,
Tí o mọ̀ pé tí mò ń sọ yìí, ó ti lè sóúnjẹ 10 million fún yàrá yìí.
he can cook about 10 million naira for people now.
Ọlọ́run ni mo ń yí gbà padà.
It's God that transforms life.
Àwa èèyàn kan gbàgbọ́ pé gbàgbọ́ lè yí padà mọ́.
And some people cannot believe that their life can be transformed.
Kò sí ọgbà sọ́jà tó wà nìbàdàn tó ń gbéńdé.
He has taken him to all places.
Àìmọye àgọ́ ọlọ́pàá tó ń gbé ní Ìbàdàn.
Many police cells.
Àgọ́ ọlọ́pàá tó lágbára tó lágbára ló gbé ní.
All the police cells here.
Mo lọ gbẹ nìkan lẹ̀ ní Yàgàn kùrú sẹ́yìn.
He went to go and deliver someone at Iyaganku.
Wọ́n pè mí láti kó.
He was being called from Lagos that someone is there.
Ẹnìkan wà ńbẹ̀. Ẹni tó pè mí sí pàtàkì.
The person that called him is important.
Mo gbọ́dọ̀ débẹ̀.
He must get there.
Mo ti wá bẹ̀ tipẹ́.
He has been there for long.
Mo sún mẹ́ta sún mẹ́ yóò tó ẹ̀mẹ́fà sẹ́yìn.
For more than seven times.
Mo wá dé, mo dé, mo ní "Ah, Ìyàgànkù lélẹ́yìí."
And this is Iyaganku.
Wọ́n ti lọ ń tọ́ra wọn lọ́pàá.
And they have been touching themselves.
Sẹ̀lẹ̀ gospel.
That is Select Gospel.
Sẹ̀lẹ̀ gospel Ayéfẹ́lẹ́.
That is Select Gospel.
Wọ́n ti ń tọ́ra wọn.
They have been touching themselves.
Mo wá bá wọn sọ̀rọ̀.
And he spoke with them.
Mo ní owó bail tẹ fẹ́ gbà ẹ ti pọ̀ jù.
This bail is too much.
Ọmọ jẹ gbèsè 170.
And the debt of 170 for a child.
Ó dẹ̀ ti kó gbèsè tó jẹ wá.
And he has bring forth the debt.
Ẹ wá lẹ fẹ́ gba 300,000 owó bail.
You want to collect 300,000 for bail.
Ntọ́jọ́ pè mí nìyẹn.
That is why he called.
Lẹ́yìn ìgbà náà, ìyá ọmọ yẹn ó tún wá add 100,000 170 yẹn.
After that, the mother of that person added 100,000 to 170.
So ẹ wá imagine.
Can you not imagine?
Wọn lórílẹ̀‐èdè máa dáa.
And this one too much.
Lẹ́yìn káyé tí ó dáa,
For yours to be better, for your character to be good.
kí wà rẹ̀ ó dáa. Mo dé rẹ̀
As when he got there, that policeman, and they have been talking to each other, and the boss came, and he has not spoken to the boss.
ọlọ́pàá yẹn á ti ń bára wọn sọ̀rọ̀. Kò pẹ́ lọ́gá wọn wọlé. Wọn ò tí bọ́gà wọn sọ̀rọ̀. Ẹ̀gbọ́n wa ń ṣe ṣẹ́tù owó yẹn.
Have you settled the money?
Ó sàn sọ̀rọ̀, mo sá dákẹ́ mo wò.
And he kept quiet. He was looking.
Mo ní hello sir.
He said, "Yes, sir."
Mo ní bí mo jókòó sí.
And where I've been sitting,
Ń pe àwọn tó ń darí gbogbo yín l'Àbújá.
I'm going to call your head in Abuja.
₦1 ẹ̀ nígbà kún mi.
₦1 you will not collect.
Mo ní kó o tó dé.
Before you are arrive,
Níbi ìṣẹ̀lẹ̀ gospel bá ti dé.
where Cele Gospel enters, and Sweetness must enter.
A tún gbọ́dọ̀ wọbẹ̀. Mo ti fún àwọn 750K.
I've settled your boys 50,000 because you can accompany.
Pé ẹ gbàlejò mi ń bí lẹ́nìí o. Kì í ṣe pé mo sanwó bail o.
It's not for the bail money.
Ẹ dẹ̀ ti gbá 80,000 lọ́wọ́ ọmọ yìí.
And 80,000 naira has been collected already.
Kí n tó dé, kò ṣeé gbà padà mọ́.
Before he came, it can never be retrieved again.
Èwo tún lówó tó ń fẹ́?
And what else again do you want?
Mo ní ẹ kówó yín àpò kò tó pẹ́ jù o.
And put pocket your money.
And then kí á ní kó àpò.
And they pocket it.
Mo fẹ́ kó gbàdúrà ni.
I want you to pray.
Mo fẹ́ kó pariwo.
I want you to shout.
Gbogbo tó ti dòkú láyé mi.
What has been dead in me,
Àgọ́ ara mi.
in my body, my goodness, my glory, my joy, my mercy.
Ìṣerere mi. Ògo mi. Ayọ̀ mi. Àánú mi. Àwọn tó fẹ́ràn mi ti dòkú.
Those my benefactors died.
Olúwa sọ wọ́n jí.
Oh Lord, revive them.
Jí wọ́n dìde àdúrà.
Revive them, Lord.
Kí ló rárá kí Násárù lè jí?
Pray fervently.
Násárù ayé mi o. Ó yá jí.
Wait.
Ẹ ké rárá.
Pray fervently.
Ẹ pariwo sí Ọlọ́run.
Shout to God.
Ẹ jẹ́ kó gbọ́ yín lókè. Gbogbo tó dòkú láyé mi.
Open your mouth and pray.
Láyé ọmọ, láyé aya mi.
In life of my children, my wife.
Ó yá jí.
Revive.
Ó gbàdúrà.
Pray.
Ẹ jí.
Awake.
N tó dòkú láyé ọmọ mi.
What has been dead in my children's life?
N tó dòkú lórí iṣẹ́ mi.
What has been dead in my work?
Ògo mi ó ti dòkú, ó yá jí.
Awake and be revived.
Ẹ̀yin aláàánú mi á ti dòkú, ẹ jí.
My benefactor be revived.
Ẹ jí lórúkọ Jésù.
Revived in Jesus' name.
Ẹ gbàdúrà.
Revived.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Àìsàn inú àgọ́ ara.
The sickness in your body, it must be away.
Òkú ni ó gbọ́dọ̀ jí. Àgọ́ ara tó ti dòkú.
And that body has been dead.
Ètò ìnáwó rẹ ti dòkú.
And it has been dead.
Olúwa jí wọn.
Lord, revive them.
Ìgbéga rẹ mà ti lọ́ọ̀lẹ́, ó ti dòkú o.
Revive them.
Ó kú ọ̀lójú kan láti ọdún yìí.
You are not praying.
Gbogbo tó ti dòkú, ẹ jí.
What has been dead be revived.
Ẹ jí lórúkọ Jésù.
Be revived in Jesus' name.
Ẹ jí lórúkọ Jésù.
Be revived in Jesus' name.
Ẹ jí lórúkọ Jésù.
Be revived in Jesus' name.
Ẹ jí o.
Be revived.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà fún ọmọ yìí.
You men, women, pray for your children.
Wọ́n kàwé, wọn ò níṣẹ́ lọ́wọ́.
Your children are jobless.
Ẹ jí lórúkọ Jésù.
Be revived.
Ìjà ló bọ́ta rẹ̀ jà lẹ́nu. Jésù ti bọ́ta Lásárù jà. Àwọn tó gbẹ̀mí Lásárù láìpẹ́ ọjọ́, Jésù bá wọn jà. Ẹ jí o. Mi ò ní kú.
I will not die.
Màá yè.
I will live.
Mi ò ní kú o.
I will not die.
Iṣẹ́ mi ò ní kú.
And my work will not die.
Ayé mi ò ní kú o.
My life will not die.
Àgọ́ ara mi ò ní kú.
My body will not die.
Lórúkọ Jésù ní ẹ gbàdúrà.
In Jesus' name, we pray. Amen. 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 In Jesus.
Gbogbo nǹkan fi pamọ́ sí mi lára
What has been hidden in me
tó sọ ògo mi dòkú,
that makes my glory to die, that makes my life to die.
tó sọ ayé mi dòkú. Gbogbo táwọn ọ̀tá fi pamọ́ sí mi lára tí ò jẹ́ káyé ó rí mi, tí ò jẹ́ bọ́lọ́rẹ́ pàdé.
What the enemies has kept in me that did not allow the world to see me, that did not allow me to meet my benefactor.
Ayé jáde lórúkọ Jésù.
Go out in Jesus' name.
Ìkórìíra ló fi ṣe ọ lára.
All the hatred that have been put in you, go out in Jesus' name.
Ẹ jáde lórúkọ Jésù. Ẹ máa gbàdúrà.
Pray.
Ẹ jáde lórúkọ Jésù.
Go out in Jesus' name.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Níbi ayé dá mi dúró sí.
Where the ones are stagnated me.
Ọ̀run mú mi jáde.
Oh heaven, take me out.
Níbi ọ̀tá dá mi dúró sí.
Where the enemy stagnated me.
Ẹni tó dáyé àtọ̀run, ẹ mú mi jáde.
The creator of the heaven and earth, take me out.
Ó yá àdúrà.
Pray.
Ẹ mú mi jáde o. Ẹ mú mi jáde. Níbi ayé dá mi dúró sí. Ẹ mú mi jáde. Ẹ gbàdúrà.
Pray.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ sì lè jánà.
Let them go out.
Ẹni tí ò bá kú, ìrètí sì wà fún.
If you do not die, you still have hope.
Ìrètí sì wà fún ọ.
You still have hope.
Ó sì wà fún ọmọ rẹ.
You can pray.
Ìṣẹ́jú mélòó ní ìyípadà fi dé?
And many change will come.
Ó bàbá àtìjòyè jẹun.
You will still have your and your life will be meaningful.
Ayé rẹ ó nítumọ̀. Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
A máa jáde báyìí.
To go out.
N ta mú lọ́wọ́ yìí.